Bauchi Governor Bala Mohammed seek integration of Arabic education into Nigeria's school system. Bauchi State Governor Bala Mohammed has called for the integration of Arabic education into Nigeria's education system to ensure graduates of Arabic-speaking university enjoy equal recognition and opportunities. Are we speaking Arabic in Nigeria? Nigeria is an English-speaking country. Ó dẹ̀ pa àwọn people ti gbàgbé o. Kí ló ti expect from northern governor? They think backward. Yeah, babu, terrorist, yafu yafu. Speaking during the meeting, Mohammed expressed concern over the gradual decline of northern Nigeria's long-standing Arabic educational heritage, noting that the region has maintained strong educational, religious, and cultural ties with the Arab world for generations. Oh! Báàlà ń jẹ́ kó yé wa bí wípé noting that the region, northern region, has maintained strong educational, religious and cultural ties with the Arab world for generations, tó já sí wípé bí àwọn Arab country bí wọ́n ṣe ń live life wọn náà ṣe fẹ́ kí Nàìjíríà náà kó ṣe rí. Ṣé ò ń gbọ́ wípé àwọn ti wọ́n ti ní ties pẹ̀lú wọn educationally? Educationally yẹn, ẹjọ́, Arabic language, èdè wọn nìkan náà lọ́kọ́ o, èdè Arab nìkan náà lọ́kọ́ o náà pẹ̀lú education lọ́dọ̀ tiwọn o, àbí kó tún ka kéwú ó tán o. Ó tún wá tẹ̀síwájú, ó ní religiously àti cultural ties ni wọ́n ti ní pẹ̀lú àwọn ará Saudi. Religiously, a dẹ̀ ń rí ipa ẹ̀ nínú Nàìjíríà, and that is why the northern part of Nigeria has become what it became today. Ẹ àbí kí ló ní mo sọ? Okay, ó tún wá tẹ̀síwájú. Speaking during the meeting, Mohammed expressed concern over the gradual decline of northern Nigeria's long-standing Arabic educational heritage, noting that the region has maintained strong educational, religious, and cultural ties with the Arab world for generations. The governor also reaffirmed his administration commitment to revive the abandoned Arabic college in Alkaleri to expand access to quality Arabic education and preserve the region's educational legacy. Àtijọ́ tí gbogbo àwọn tí wọ́n ti rán lọ sí Saudi tán lọ kọ́ Arabic, àtàwọn tí wọ́n sponsor nu Nàìjíríà tó ń kọ́ ní northern part of Nigeria, kí ni benefit ẹyọ kan tí wọ́n ti add mọ́ Nigeria as a country? Kí ni ẹ tẹ̀ jẹ́ ká sọ, kí ni àwa mùsùlùmí òtítọ́ àti tòdodo, kí la ti benefited from it? Ṣé school ọ̀fẹ́ náà fún àwọn ọmọ school, àwọn ọmọ mùsùlùmí ni? Ṣé ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ wọ́n fún yín lọ́fẹ̀ẹ́? Kí ni nǹkan tán fún yín? Health wise ńkọ́, ọ̀fẹ́? Kí ni nǹkan tẹ́ ẹ̀ gain nínú ẹ̀? Kí náà ti benefit wa? Ṣùgbọ́n ọ̀rọ̀ mi kò lè yé yín. Kí ló ń ba northerner lẹ́rù? Torí ẹ̀rù ò bá southerner. Bẹ́rù bá ń ba northern Nàìjíríà, ẹ̀rù ò bá southerner o, ẹ̀rù ò bá Yorùbá rárá pa, ẹ̀rù ò bá wá rárá ni. Kí ló ń ba northerner lẹ́rù? Tẹ̀lé mi kó wá wò ó. Àlélẹ́ ìtajọ kò sí lélẹ̀ ìta àtijọ́ kò sí lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ní 2027 election yìí. Mo ló máa mú àpẹẹrẹ ńlá wá bá Nàìjíríà. Ó máa jẹ́ kí Nàìjíríà kó ní àpẹẹrẹ, bóyá àpẹẹrẹ burúkú wá ní àbí rere, mi ìwà mi lè tó jẹ́, ṣùgbọ́n tẹ̀lé mi kó wá gbọ́ analysis.
You see, those guys from the northern Nigeria, they don't want Tinubu to continue. Those guys, they feel that if they allow Tinubu to continue, that Tinubu will divide Nigeria. Because from the body language of Mr. President, Mr. Bola Ahmed Tinubu, you will see that that guy does not believe in one Nigeria. I have said this in the past, that Tinubu doesn't believe in one Nigeria. And the Northerners, I was talking to some people from the northern Nigeria the other day. They said that they had meetings, not once, not twice. If they allow Tinubu to continue, that Tinubu will divide Nigeria in time to come. Because the Northerners, they are not happy with Tinubu. You see, the friendship between Tinubu and Emmanuel Macron, I am talking about the French president, something that is not sitting well with the Northerners. The Northerners are not happy with France. Among all the five war powers during the civil war between the Nigerian state and the Southeast, it was only the France government that supported the Southeast. They gave them ammunition through the back door. Only France. And among all these five war powers, only France that does not believe in one Nigeria. France don't believe in one Nigeria. France has been fighting very hard to make sure that Nigeria goes into many parts. And this France now is a friend to Tinubu.
Among all the five world powers, Tinubu and France, they're so close. They're so close. And this thing is not something that is sitting well with the Northerners. They are not happy. So they feel that if they allow Tinubu to continue, that Tinubu will like somehow divide Nigeria in time to come. That is why you see that they're all fighting. They're all fighting. They're all fighting. I want to shock you. I want to shock you. You see, I will not be surprised. I will not be surprised if we're not going to have election. Because these guys, they are trying, they are looking for many other ways to get Tinubu out of Aso Rock. That's why I'm saying that I might not be a fan of Tinubu, but Tinubu is really dismantling these guys from the northern Nigeria. I never believed in my lifetime that we are going to have a president from the southern Nigeria that will be able to deal with those guys from the northern Nigeria. Because in the past, I used to feel that these guys are untouchable. Look at El-Rufai. El-Rufai is still in the prison. El-Rufai is in the prison and heaven no fall. El-Rufai is in the prison and heaven no fall. That's why I'm saying that God can use anybody. God can use your worst enemy to bring you salvation. God can use your worst enemy to bring change to your life. Because if God is going to use Tinubu, I'm okay with it. I'm okay with it. And the way things are going, Tinubu might be the last president of Nigeria. Tinubu might be the last president of the country called Nigeria. Because when you check Tinubu, Tinubu is ready. Tinubu is ready. If it's for fire, he's going to give them back fire. If it's fire for fire, he's going to give them back fire for fire. Because the guy is ready. Like I said some time ago, that if these guys, them, if they do anything stupid in Abuja, Aso Rock, Tinubu will just declare Southern Nigeria. He will just declare Southern Nigeria. That is why you see that Tinubu is putting more money in the Southern Nigeria. So it's just politics. So Tinubu is playing the game. Tinubu don lobby America. He don lobby Britain. He dey work with France. France president is going to be in Nigeria, I think, next week. You get it? That's why I'm saying that anything can happen. Anything can happen. We are ready. You see, we are not going to experience war. There is not going to be civil war in Nigeria anymore. I have seen countries that went on their own ways. They parted without firing one shot. That is what is going to happen in Nigeria. That is what is going to happen in Nigeria. So if Tinubu is the Messiah that God is going to use, oh, Tinubu, continue. Do what you feel that is the best. Because when you check the man, the man is trying to like dismantle the Northerners. If somebody tell me that El-Rufai will be in prison and heaven will not fall, I will not believe. Because everybody used to think that these guys are untouchable. But somebody came from the southern Nigeria and the person is touching them and nothing is happening. Oh my God. That's why I'm telling you that Nigeria, here we come.
Ṣebí ìwọ àtẹ̀mí gan bira wa, kí ni nǹkan gan-an tó ṣẹlẹ̀ gan-an tí àwọn northerner ní ńlá second term Tinubu ò gbọ́dọ̀ wáyé, ó dangerous fún wọn? Kí ló dé tí second term Tinubu ṣe dangerous fún northerner ní after ti jẹ́ pé gbogbo wọn náà jọ jókòó round table wípé every head of state tó bá jẹ, wọ́n máa máa rotate ẹ̀, 8 years from the northern part, 8 years from the southern part? Buhari ló kúrò ńbẹ̀ tó lò 8 years, 8 years ẹ̀ ṣangiliti. Kí ló dé tí southern débẹ̀ tẹ́yìn northern sọ wípé irọ́, term kan ló máa lò, kò lè wí, kò lè ṣeé ṣe, kàkà kílẹ̀ kú ilẹ̀ máa ṣá ni? Èèyà ká ní another candidate ní tí òun ṣe President Bola Ahmed Tinubu, bóyá ọba jẹ lọ. Ṣùgbọ́n ṣe rí Tinubu eléyìí tí ìwà tèmi jọmọ̀ ọ̀ọ́ àjọmọ̀ pé ilẹ̀kùn ti mú northern lọ́wọ́. Tinubu ṣe second term, ẹ̀rọ̀gò. Kò ṣe second term, ẹ̀rọ ràn. Ẹ ti pàdé má ṣe yín, ẹ ti padà pàdé ọkọ ìyá yín. Kì í ṣe wípé bí àtọ́rí President Bola Ahmed Tinubu jẹ́ ọmọ Yorùbá. Tó o bá fẹ́ wá sọ wípé irọ́ ni mò ń pa, jọ́ nítorí Ọlọ́run, correct mi, jẹ́ àpàdé bí comment section. Bá mi kọ president tó ti ń jẹ láti south láti iye ọdún tó ti ná ti fún wa ní òmìnira láti 1960, tó dúró ti àwọn northern cabal báyìí. Àbó rí wípé President Bola Ahmed Tinubu àti àwọn cabal tó ń halẹ̀ mọ́ Nàìjíríà àti every head of state tó bá ti jẹ, wọ́n jọ dúró tira wọn bẹ́ẹ̀. Tinubu, wọ́n jọ ń tara wọn láyà. Ẹ̀yin ò rí wípé wọ́n believe wípé tactic tó máa ń lò wípé kí wọ́n dẹ terrorism sígboro, kí gbogbo Nàìjíríà kó máa gbóná lálálá, wọ́n ṣe é ní ìgbà ayé Jonathan. Má tètè gbàgbé, ọmọ ìyá mi, ìgbà yẹn láyé Chibok girls tí Mama Patient sunkún, "Na only you waka come. If dem kill your child, if they kidnap your child and they rescue your child and they ask you to come and look at the child and you are running away, eh? Is that a good thing? There is God oh, there is God oh, there is God oh." Mama Patient, respect ma. God bless you, Mama. Mama Bakasi. Eh? Mama Patient ni Mama Bakasi ni. Rárá o, ìyàwó Gíwá ni. Èyíkéyìí jàre dára.
Ní ìgbà tí àwọn cabal tí wọ́n dẹ terrorist student wọn, àwọn ọmọ wọn terrorist tó dẹ́ sí gbòòrò, tó lọ kó àwọn school children bí wọ́n ṣe kó tọ̀yọ́. Mo fẹ́ kó o máa tẹ̀lé gbogbo game bó ṣe ń lọ ni. Ohun tó ń ṣe fún wa lọ́yọ̀ọ́, wọ́n ṣe fún Jonathan nígbà ìjọba títí ẹ̀. Ṣí ọpọlọ ẹ, gbọ́ òtítọ́, gbọ́ analysis, jẹ́ kó rí ẹ pé má ṣọ̀tẹ̀ jù. Tinubu ò padà nídìí yín. 2023, àjọ Yorùbá fọwọ́sowọ́pọ̀, àjọ bojú Tinubu jẹ́. Kì í ṣe agbára àwọn ọmọ Obidient ló tó bẹ́ẹ̀ tí wọ́n fi win ní Lagos State against Tinubu tó lóun ti pocket Lagos State. Abdulganiyu Abiodun Ige, Pàdébánjọ, Bababọ̀dé George, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn kan tó close mọ́ bàbá Tinubu tó ń believe pé Tinubu ò lè wọlé. Yorùbá Nation Movement, everything ló join together tó fi ní ìtọ́yà fi dìbò fún bàbá Tinubu ní 2023. Ṣùgbọ́n ilẹ̀ ní tó mọ́ báyìí, mi ìfẹ́ mọ ibi tó wà, tó ibo ló ti ń wò mí, tó ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Jọ, ṣó lè bá mi sáré ṣápálì kan síbi comment section? Ta ni president Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí? Tinubu. Ṣé èèyàn àti wọ ibi bẹ̀, ìwọ àtẹ̀mímọ̀ ipá àti débẹ̀ yẹn ló nira. Ṣé the same President Bọ́lá Tinubu tí ìwọ àtẹ̀mí ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, tó dẹ̀ gbéra ẹ̀ débẹ̀, tó wà bẹ́ẹ̀ sìn, kò tún bẹ́ṣù bẹ́gbà o, kò tún wá wò wípé Yorùbá bójú òun jẹ́. Ìgbà tó débẹ̀, àwọn wo ló kó síbẹ̀? Àwọn key post ṣe báwọn Yorùbá náà ló kó síbẹ̀. Ṣé ó yẹ kó jẹ́ Yorùbá ló máa kó síbẹ̀? Yorùbá ní sàmọ̀ nǹkan tá a fojú bàbá yìí rí o. Gbogbo ilẹ̀ Yorùbá àtàwọn boys wọn, ọ̀gbẹ́ni eléyìí of Ogun State, ara àwọn boys bàbá Tinubu tí bàbá Tinubu gbẹ́ lẹ́yìn ni. Gbogbo wọn ni wọ́n ṣọ̀tẹ̀ against ẹ̀ ní 2023. Gbogbo Yorùbá bójú ẹ̀jẹ̀. Ìyàwó wọn bọ́ síta, mọ̀mọ́ Rẹ̀mí Tinubu, ó ní nítorí Muslim Muslim ticket, Redeem gan kẹ̀yìn sí wọn, wọn ò dá sí wọn, wọn ò bá wọn ṣe. Òun àti ọkọ ẹ̀, wọ́n jọ gbéra wọn débẹ̀, wọ́n dẹ̀ tún débẹ̀, Yorùbá náà fi síbẹ̀. Lo ọpọlọ ẹ̀. Wọ́n wá fẹ́ ṣe second term sìn. Àwọn northerner wá sọ wípé lá, kò sí àyè. Wá bá mi bèrè lọ́wọ́ northerner, kí ni nǹkan tí Tinubu ṣe tí wọ́n sọ wípé second term ẹ̀ dangerous fún wọn, tó já sí wípé nǹkan kan wà tí Tinubu ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ò tí ì hàn sí ìwà tèmi tó máa pay àwa southerner, tó já sí wípé nǹkan kan wà tí Tinubu fẹ́ ṣe ní second term àbí tó máa complete ní second term, tí àwọn cabal tó máa bà tiwọn jẹ́, tó máa break camel's back wọn, ṣùgbọ́n tó máa pay àwa south? Òun ni wọ́n ṣe sọ wípé lá, kò gbúdọ̀ sí second term Tinubu, ó dangerous. Ibi tó ti wá mọ̀ ní wípé àìmá jẹ́ kó ṣe second term náà, oore ni tó ní fún àwa ọmọ Yorùbá, fún southerner. Lẹ́yìn kọ́sẹ̀ pàṣílù kan fàlùyà, tí Tinubu bá tún wá ṣe second term, oore náà ló tún yìí máa bọ́ sí. Ṣe ti wá rí wípé wọ́n ti pàdé má ṣe wọn, ẹni máa kú báyìí, ó ti pàdé ẹni máa pa. Mo wá sọ fáwa Yorùbá pé ẹ jẹ́ agbọ́mọ́ tinú wa. Àwa tá a bójú ẹ̀jẹ̀ ní 2023, tó gbéra ẹ̀ débẹ̀, tó dẹ̀ débẹ̀, tó kó àwọn ọmọ yín síbẹ̀, báwo lẹ ṣe wá àti wọ́bẹ̀ lónìíra o? Báwo lẹ ṣe wá ń rò wípé irú ẹni bẹ́ẹ̀ tó ti wà ń bẹ̀, tó ti jẹ president, tó ti ní connection all over the world pẹ̀lú gbogbo every other president, tó ti mọ gbogbo àpàdé àlùdé nǹkan tí ò mọ̀ tẹ́lẹ̀ kó tó débẹ̀, tó ti mọ̀ ọ́n, ìwọ Yorùbá wá ń believe pé ìbò ẹ tó o bá ti fún nísìn kò ní jẹ́ kó wọlé second term? Sórí pé ilẹ̀kùn ti mú ẹ lọ́wọ́, sórí pé ọ̀tẹ̀ yẹn ò padà work fún wa this time around. Tinubu ò nídìí kankan lọ́wọ́ wa, kan ṣì dànù, kan yé múra kankan kan. Kí ló nídìí lọ́wọ́ ẹ̀? Owó ẹ̀ àbí? Ìwọ àtẹ̀mímọ̀ ìpowó burúkú, ṣẹ̀kẹ̀rẹ̀ owó burúkú wà lọ́wọ́ wọn. Post tán dẹ̀ wà yẹn, wọ́n á make owó. Yes, ìkáwọ́ wọn ló wà. Buhari wà bẹ́ẹ̀. Àbó ògbọ́ gbogbo fídíò tó lọ káàkiri, gbogbo àwọn tí Buhari kó sínú ìjọba ẹ̀, wọ́n jẹ Nàìjíríà run. Ṣé o gbọ́ fídíò ṣé Malami lẹ́nu ọjọ́ 3 yìí? Gbogbo property tó forfeit lọ́wọ́ ẹ̀, tán kó padà fún federal, torí kò lè proof irú business tó ṣe tó fi acquire gbogbo kìíní yẹn. Ara àwọn tó ṣiṣẹ́ ìjọba Buhari nìyẹn. Ṣẹ́ni yẹtọ̀ ọmọ Yorùbá, media Yorùbá mélòó mo rí tó ti ń pariwo Malami? Torí wàá bọ́ síta wà ní Tinubu o, Yorùbá kẹ́yìn sókè, Tinubu o, ó ti kówó jẹ́ o, ó ti yáwó tó o. Ṣé ìgbà tí Buhari wà ńbẹ̀, ṣé kò yáwó? Ṣé kò fi lé àtọ̀nà kò fi yáwó? Ariwo mélòó làwa Yorùbá pa? Tẹ́ bá wá sọ wípé òkè ó ti wá dójú ẹ̀ sìn, ẹ fẹ́ bójú ẹ̀jẹ̀ ẹ ní dìbò, ẹ dìbò fún náà ní first time, ẹ kó sì dànù. Ìyẹn mò ń bá ẹ sọ.
Àdìbò fún, àdìbò fún, á wọlé. Ṣùgbọ́n tá a bá wá rò wípé nǹkan tá a ṣe ní first term, tá a bá tún ṣe ní second term, á wá tún continue bó ṣe ṣe, àbí àtún wá máa pariwo, "Bàbá Tinubu, ó yá, ṣe léè fún wa." Ṣebí Yorùbá bojú ẹ̀jẹ̀ 2023? Ṣebí ìwà àtẹ̀mí là ń pariwo lójoojúmọ́, "Bàbá Tinubu, ẹ ṣe léè fún Yorùbá. Bàbá Tinubu, ẹ ṣe léè fún South. Bàbá Tinubu, ẹ ṣe kinní kan." Ṣáà dìbò fún. Ṣé kò wá yẹ ká ro ọpọlọ wa this time around, ká lè lẹ́nu ọ̀rọ̀, ká dúró tì í, ká ṣe normally? Torí ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì wọn Nàìjíríà, ẹlẹ́kọ̀ọ́ ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀ lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kan ni ò tí ì rú síta tí ò tí ì yé yín. Ọlọ́run yóò yé yín láìpẹ́ láì jìnnà tí mo wà wé ẹ̀, ṣùgbọ́n kò tí ì tásìkò. Wọ́n ní kò tí ì tásìkò kí n bẹ ibẹ̀ ní kọ́kọ́ là ń lọ. Ó mọ̀ náà ẹ́ tẹ̀lé mi tó wá gbọ́ fídíò ilé náà.
Bá a bá tún lè wa tó tẹ bá ń bèrè Yorùbá Nation, àjàgùn abẹ́lé. Èmi àti Sunday ò jà.
Ìrẹ́pọ̀ sì wà láàrin ẹ̀yin àti olóyè.
Èmi àti ẹ̀ ò lè jà. Ọmọ mọ́jẹ̀mú làwa méjèèjì. Àwọn tó ń kó sí inú wọn padà sunkún ni. Ọ̀rẹ́ ni wá bọ́ àjọṣe nǹkan kan náà.
Ẹjọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation ni.
Táwọn Sunday ṣe yẹn, Mọ́jàsọ́lá, àjọṣe ni. Èmi padà lọ́nà.
Kí ló lè padà nídìí ìjà fún òmìnira?
Tí n bá ti ń rí Tí n bá ti ń rí àbòsí nínú nǹkan mi ní dúró mbẹ̀ mọ́. Onítìrí àẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n yín ni.
N lè dìnnà rẹ̀.
Dúpẹ́ Onítìrí.
Bẹ́ẹ̀ ni, Ìbàdàn ẹnìyà rẹ̀ ń gbé.
Ṣé Yorùbá Nation tààrà làwọn ń fẹ́ ṣá?
Yorùbá Nation tààrà làwọn, bó ṣe yé wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa ìlàjọ ṣàṣepọ̀ pẹ̀lú àti tó fi tó di ṣòwò rẹ̀.
Àǹtí ò brainwash àwọn èèyàn.
Gbogbo àwọn tó dúró tó lé Sunday Igboho fẹ́ kóra síbẹ̀. Ẹnu mi gbà lẹ́niwẹ̀. Èmi ni mo gba message wọ́n fẹ́ attack Kòtónú. Èmi ni mo pé ẹnìkan tó súnmọ́ bàbá òwú Ọbásanjọ́.
Gani Adams ló pe ìpàdé.
Ló pè pàdé.
Irú ìpàdé wo?
Ìpàdé àlàáfíà. Èmi ni mò ń sunkún ẹ̀ látọdún 4 sísìn.
Kí wàá ló dé tẹ́ ẹ lọ?
Kí la fẹ́ lọ sí?
Ìpàdé àlàáfíà.
Àwọn náà jẹ̀bi wa. Ààrẹ ló jẹ̀bi wa. Ààrẹ tí èmi àti olóyè Sunday Igboho àtọ̀rẹ́ mi Sunday Adébáyọ̀, a máa pè Sunday Arọ, tó a jọ lọ lé wọn. Ọ̀tọ̀ ní tó tún sọ fáwọn èèyàn bá wa bí àwọn ni. Ọmọ tẹ́ ẹ ní kó lọ ibì kan tó lẹ ẹ̀wọ̀n láti bẹ̀. Ọmọ tẹ́ ẹ ránṣẹ́ tí bọ́n bá tó wá dàsìkò owó tẹ́ ẹ wàá rántí ìyàwó àtọmọ ẹ̀, yóò ronú nǹkan míì. Ibi tí wàhálà ti ń bọ̀ OPC nìyẹn. Abdulganiyu Abiodun Ige ọmọ dada tí bá ń kọjá lọ, ẹ̀rọ pa rẹ̀ ní kọjá lọ ní ta design fún bàbá yẹn.
Convoy.
Convoy too serious. Kò sí ọmọ Yorùbá kankan tó jẹrú ọlá tí ààrẹ Gani Adams jẹrí láyé. President orílẹ̀-èdè yóò jẹrí. Wọ́n fàyọ̀ fọ́. Ààrẹ náà wá ń gbá bí ìgbà tán ń gbá bọ́ọ̀lù Wembley Stadium. No! Tó pé wọ́n ti sọ agbára tí gbogbo wa jọ dájọ́ fún wọn, wọ́n ti sọ di nǹkan mi. OPC ní problem ilẹ̀ Yorùbá. OPC náà ló dẹ̀ lè solve problem ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá ti ṣe tó tọ́ láàmú tú ààrẹ yẹn pé ààrẹ ẹbọ gan ni.
Ẹ ò rí wọn bí olórí mọ́.
A rí wọn bí olórí láàyè wọn. Wọ́n máa bẹ̀ wá ni. Ṣe pé wọ́n á tún jókòó kágbádá sọ́rùn, wọ́n á máa pàṣẹ fún wa. Wọn ò kọ́ wa ní jàjà náà. Gbogbo alájọ kọ́ra wa ní nǹkan kan.
Tó báyìí tó báyìí ni. So ẹ̀yin OPC, ẹ̀yin lẹ́ ń kógun insecurity ja ilẹ̀ Yorùbá. Ha! Kí ló gbọ́ lẹ́nu comrade? Comrade ni ìkan lára àwọn OPC stakeholder ni wọ́n. Wọ́n ní ọ̀rọ̀ tí akó arápá bá ti sọ báyìí, òde ọ̀run ló ti wá, má yiri ẹ̀ wò. Òun lọ̀rọ̀ comrade tó ń gbọ́ tó sọ̀rọ̀ ẹ̀. Èmi mọ̀ wọ́n dáadáa dáadáa, èèyàn mi dáadáa dáadáa ni wọ́n, brother mi ni wọ́n. Wọn àìmọye ìgbà náà ti wá sórí ètò mi. Lára àwọn OPC stakeholder ni. Tó bá ń sọ ọ̀rọ̀, ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ló ń sọ. Ó ní kò sí ogun kankan, kò dẹ̀ síbòmíì tó gun gbàjà ilẹ̀ Yorùbá àbí ìrànmọ́ kóòtù. Àwọn OPC ní orísun ogun wa. Àbí kí ló gbọ́ lẹ́nu ẹ̀? Ó ní ogun tó ń ja ilẹ̀ Yorùbá lónìí, ó ní OPC ni. Ó ní tí Yorùbá bá dẹ̀ fẹ́ kógun yẹn kó end, kó má sí mọ́, ó ló OPC náà ni. Ah, so ẹ̀yin ni ọ̀pọ̀lọpọ̀ náà sọ wípé ẹ̀yin OPC ẹ̀ ń ṣe kúre. So ẹ̀yin OPC lẹ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn insecurity ní northern part of Nigeria, kọ́ wá máa pa àwọn èèyàn wa. Ah, ẹ ṣèyàn re o. Gbogbo ẹ̀mí àwọn innocent soul tó ti bọ́ lọ́wọ́ àwọn terrorists pátápátá, á béèrè fún ẹ̀san lọ́wọ́ gbogbo ẹ̀yin OPC pátápátá. Àbí òrí pé àṣírí ọ̀rọ̀ ńlá lélẹ́yìí ni? Ah, so ẹ̀yin lẹ́ ń jẹ́ jíǹnúgò, ẹ̀yin lẹ́ ń kógun jà wá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ kì í yé yín bẹ́yẹn, wàá máa gbé dára. Ogun wo ló ń jalè Yorùbá? Ó yá sọ, ogun wo ló ń jà wá? Tó bá ti minus ogun insecurity tó ń jà gbogbo Nàìjíríà, tó ń jà ilẹ̀ Yorùbá, ogun èwo ló tún jà wá? Economy. Èyà mo ti sọ láìmọye ìgbà, kì í ṣe Nàìjíríà nìkan, ó dé Germany ibi tí mo wà yìí náà. Bẹ́ẹ̀ ni gbogbo àgbáyé ló ń yàtà tó ń súfèé, ó kàn jura wọn lọ ni. Government Ìlú òyìnbó, bó o bá níṣẹ́, wọ́n á bá ẹ wáṣẹ́. Bó o bá níṣẹ́, wọ́n ní iye tó máa máa fún ẹ, wọ́n á sanwó ilé ẹ, wọ́n á yìí fún ẹ lówó tó máa fi jẹun, wọn ò nígbà kó kú. Òun ní ìjọba Nàìjíríà ò ní, kò ń ṣèjọba Nàìjíríà ní the whole of Africa. Insecurity, olóko ò lè lóko, olódò ò lè rodò. Ọ̀pọ̀lọpọ̀ ló ti mú property tó gbọ́kànlé, tó gbójúlé, tó inherit, tó yìn sinmi lé lórí wípé bóyá lọ́jọ́ iwájú àrọ́mọdọ́mọ wọn á sọ́dọ̀wọ́, àwọn náà become somebody. Wọ́n ti lọ lùtà níbi tí wọ́n ti jí wọn gbé. So ẹ̀yin OPC lẹ́wà behind ẹ̀, ìkan lára yín ló sọ. Ok, èrè wo lẹ ti wá jẹ bẹ́ẹ̀? Èrè wo lẹ ti wá jẹ nínú ogun tẹ fi ń ja ìran Yorùbá, ẹ̀yin ọmọ OPC? So bí ayé yín ṣe rí lélẹ̀ lẹ́dẹ̀ẹ́ expect wípé kí ìjọba, kí bàbá Tinubu, kí wọ́n dá agbára padà sí yín lọ́wọ́, kí wọ́n gbé security ilẹ̀ Yorùbá. Oh, nítorí kí wọ́n lè gbé security ilẹ̀ Yorùbá kó lè gbélé yín lọ́wọ́ lẹ́sẹ̀ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn northerner láti wá máa pa àwọn èèyàn wa nílẹ̀ Yorùbá, àbí? Ẹ̀yin nù Ọlọ́ọ̀ni, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá, both home and abroad, àfàyín lónílẹ̀ lọ́wọ́ kọ́lọ́n kó bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀dájọ́ yín lọ́nà burúkú, ẹ̀yin ìka burúkú yìí. Ohun tó yẹ ká ẹ ṣe, tó yẹ ká ẹ ṣe, mo pariwo, mo sọ síta, mo ní ẹ lọ bá Abdulganiyu Abiodun Ige Adams, ẹ lọ bá kó sòótọ́ fún yín. Ó mọ the right thing tó yẹ ká ẹ ṣe. Èyí tẹ̀ ń ṣe yìí, ó kàn mọ̀ọ́mọ̀ ká máa fi ra yín ṣẹ̀sín ni. Ó rò wípé tóun bá pariwo yẹn, tóun dà yín síta tí ò sòótọ́ fún yín, wípé wọ́n á fi sọ gbogbo àwọn governor lẹ́nu àti bàbá Tinubu àti gbogbo àwọn àgbààgbà. Ìgbà tẹ́ ti wá pariwo pariwo, tẹ́ ti ṣe oríṣiríṣi, tẹ́ ti ṣe everything, ẹ jọ, ṣẹ́dìyẹ ti wá tọ̀? Ẹdìyẹ ò tọ̀. Ẹ rí wípé gbogbo bẹ́ẹ̀ ṣe pariwo tí lálá yín lọ sókè, ó padà wálẹ̀ pẹ̀pẹ̀ ni, torí kò sí anybody abájọ tí wọ́n trust yín. A jẹ́ wípé ohun tí comrade yìí sọ, ibi tó ti máa confirm pé òótọ́ ni. Definitely, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó kẹ̀yìn sí yín àti Abdulganiyu Ige Adams, tí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu, tí wọ́n kọ̀ láti gbé ẹ̀mí àwọn aráàlú lé lọ́wọ́, wọ́n mọ nǹkan tó wà up to. Àwọn governors tí wọ́n gba lẹ́tà ẹ̀, tí wọ́n jù ú síta, tí wọ́n fling ẹ̀ dànù, tí wọ́n reply ẹ̀dẹ̀ ní eléyìí, wọ́n mọ the colour is made of. Ṣé àwọn yẹn lẹ̀ fẹ́ kó wá kó ẹ̀mí àwọn aráàlú lé ẹ̀yìn OPC lọ́wọ́? Lẹ́yìn nísìn, wọ́n ti jẹ́ ká mọ̀ pé àtẹ̀yìn àti àwọn terrorists, customer dáadáa nìyí, ẹ̀yin lẹ́ ń kógun jà wá. Ó ti dójú ẹ̀ tó. Gbogbo ọmọ ìran káàárọ̀ oòjíire Yorùbá, tó bá ti jí family ẹ gbé, máa pariwo OPC. Bóyá wọ́n jí yín gbé nínú mọ́tò ní o, public bus ní o, àbọ̀ wọ street yín, gbogbo church tán bá ti dáná sun, OPC ó wà lára àwọn tó gbàbọ̀dé ẹ̀. Anywhere tẹ́ bá ti rí Fúlàní tó strike export nílẹ̀ káàárọ̀ oòjíire ilẹ̀ Yorùbá, OPC mọ̀ pa ẹ̀. Yes, from what he said now, OPC mọ̀ pa ẹ̀. Ẹ tún wá tẹ̀síwájú, comrade, kí ló ṣe ẹlẹ̀ láàrin ẹ̀yin àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho? Ẹ fọmọ Adéyẹmọ sílẹ̀. Tẹ́ bá lọ grant interview, tí wọ́n bá béèrè ọ̀rọ̀ nípa Ìgbòho lọ́wọ́ yín, ṣé dandan ni kẹ́ ẹ ṣàlàyé, kẹ́ ẹ rojọ́? Because the last time I check, ẹ̀yin àti Chief Ìgbòho ẹ̀ ní kàńtà kankan. Èèyàn ara yín jọ ni yín, mo wà láàrin yín, àjọ ń ṣe ni. Comrade, tó bá ti ọ̀rọ̀ Ìgbòho sí yín lẹ́nu, ẹ bá wéèfọ̀ ẹ pé bàbá mi, ẹ jẹ́ ká gbàgbé yẹn, ẹ jẹ́ ká sọ ọkọ mi, ẹ béèrè question mi. Eléyìí tó fi máa máa grant interview tó máa máa gbé yín kọlu Ìgbòho àti every other person, torí ẹ̀yin lè má mọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ bó ṣe wúwo tó. Gbogbo èèyàn tó bá dẹ̀ ń gbọ́ interview tẹ́ ẹ̀ ń ṣe, wọ́n á believe pé ṣe lẹ̀ ń ṣe lára ẹ̀, ẹ̀ ń ṣe lára Chief Ìgbòho. Tẹ́ bá ti wá mọ̀ pé ẹ̀ ṣe lára Chief Ìgbòho, ẹ sinmi lórí ọ̀rọ̀ ẹ̀, ẹ má grant interview lórí ọ̀rọ̀ Ìgbòho mọ́, ẹ fi lọ́rùn sílẹ̀. Ó ní àwọn interview kan tẹ́ ti ṣe sẹ́yìn tẹ́ ní lórí ìrù ẹkùn, ẹ kò pè yín, kò wá bá yín, ẹ̀yin ló yẹ kó wá bá, kẹ́ fún ní information, kẹ́ advice ẹ̀, kẹ́ gbà lámọ̀ràn. Ìgbà tó ti mọ̀dọ̀ yín tí ò ti pè yín, ẹ let him be. Comrade, ṣe bẹ́yìn fúnra lára yín, lára lára yín, ẹni security, ẹni private security organization tètè yín tẹ́ ẹ register, tẹ́ ẹ dẹ̀ láwọn ọmọ tó ń ṣiṣẹ́ fún yín. Ẹ fọ́kì lẹ́fọ̀ọ́ láwò, ẹ jẹ́ kó ṣe tiẹ̀ bó bá ṣe mọ̀ ọ́n wù kó tó ṣe mọ̀ ọ́ ṣe. Ẹ jẹ́ kó máa kó bájú, kó máa kó bámú, ẹ jẹ́ kó máa ṣe níwọ̀n bàtàgbàrà ẹ gbé bẹ́ẹ̀. Ẹ má jẹ́ káwọn èèyàn yé sí àárín ẹ̀yin méjèèjì. Àwọn èèyàn ti rí yín bí ẹ̀ ń ṣe lára ẹ̀, ẹ̀ ń ṣọ̀tẹ̀. Ẹ wá ṣe paríparí ẹlẹ́yin àti Ganiyu Ige Adams. Ah.
Ẹni ayé tí Ganiyu Ige Adams jẹ nínú nílẹ̀ Yorùbá, ẹni president ìyẹn ààrẹ President Tinubu gan ò jẹ́. Gbogbo wa la mọ̀, gbogbo wa la mọ̀. Ṣe wá rí ayé àti everything, ẹ̀yin gan-an, gbogbo yín, according to you tẹ́lẹ̀, dá agbára spiritual power tẹ́ dájọ́ fún Gani, tí ó wá pa Gani lọ́fun, tó pa lórí, tó wá rí rẹ̀, torí abalajọ tí Gani ṣe rí rẹ̀ bí Ọlọ́run ilẹ̀ Yorùbá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò ní dúró níwájú Ọ̀ọ̀nìrìṣà kó máa nawọ́ sí Ọ̀ọ̀ni pé ẹ ọmọdé lóòótọ́, ọmọdé ni yín, ẹ àgbàlagbà, ṣùgbọ́n ipò àgbàlẹ́wà. Ọjọ́ orí mélòó ló wà lórí Gani gan tó pa tó sọ̀rọ̀ òfò àtàdánù? Agbára òfò àtàdánù spiritual tẹ́ dájọ́ fún òun ló ń fi lákalaka, òun ló ní lára. Ṣẹ́tìrì Gani máa ń hùwà bẹ́ni wípé òun ló dá ilẹ̀ Yorùbá, òun ló kó gbogbo àwọn ọba tó fi wọ́n jẹ, òun ló kó gbogbo governor, òun ló ba lórí everybody. Àṣàgbára òfò àtàdánù tẹ́ dájọ́ fún, àṣà òun ló ń gùn. Ṣẹ́tìrì ó tẹ̀ ti wá dáa. Gbogbo yín tẹ́ dágbára jọ fún, however, I am very very sure pé gbogbo yín ló ti bojú yín, ó ti fi agbára yín, ó ti fi bàtí yín jẹ́. Torí Comrade Adesina, brother mi tẹ grant interview, ẹ̀yin náà mọ nǹkan tí Gani fojú yín rí pẹ̀lú agbára tẹ dájọ́ fún. Ó sọ yín dẹdun arinlẹ̀ tán ní ìgbà tí ìjà mú ẹ̀yin àti ẹ̀. Kò lóhùn òpàyàwó pa àwọn ọmọ. Ó make sure yìí pé gbogbo nǹkan tẹ fi ń gbé èèyàn láyé tó mí àtẹ̀tí òmí, gbogbo ẹ̀ ló bàjẹ́ lára agbára tẹ dájọ́ fún. Ẹjọ́ agbára yẹn alpha, gbogbo yín tẹ mọ́ra yín tẹ dágbára jọ, ṣé ẹ̀dẹ̀rò wípé àsìkò ti tó láti bá agbára jẹ́ ṣá? Torí Gani ò màmú ní kékeré, òun ló ṣe ń rí rẹ̀ tó fi gbága pẹ̀lú President Bola Ahmed Tinubu. Òun ló ṣe believe pé ní tó bá fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lónìí, wọ́n ní láti kọ́kọ́ wá gbàṣẹ lọ́dọ̀ tòun. Òun ní overall bàbá náà, bàbá for everybody. Òun ní Gani ṣe believe pé any other security organization àbí group kankan kò gbúdọ̀ wà, ó ní láti kọ́kọ́ wá forí sábẹ́ òun náà. Every other person yín, ẹ ní láti wà lọ́ndà òun. Ìwà tó máa fi ṣédà, ìwà ti sọnù báàbù, ìgbéraga ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo iyì àtẹ̀yẹ. Owó aṣọ ẹ tún sọ ẹni ṣé Gani náà pẹ̀lú agbára tẹ dájọ́ fún àti gbogbo everything tẹ tò sílẹ̀ fún ẹni ṣọ́ ló wá digbá ìkólẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá. Ẹni tá a bá lè mú, Ọlọ́run ọba la fi fún, nítorí pé Gani ṣe àwọn tí kò yẹ kó ṣẹ̀. Gani kọjú ìjà sí àwọn tí kò yẹ kó kọjú ìjà sí. Látọdún tí Gani ti gbógun tì mí, kó lọ wò ó, ẹ̀yin tẹ́ bá súnmọ́, látọdún tó ti gbógun tì mí, látọdún náà títí dìsín, eku òkè bí eku fún ẹ mọ́, ẹyẹ ò fọhùn kò ké bí ẹyẹ mọ́, ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn. Ó lérò ní ó láròjinlẹ̀. Gani, ó bá jẹ́ pé ó láròjinlẹ̀, wàá mọ̀ wípé àwọn kan wà, ẹni ọba ni wọ́n, kì í nẹni ọba. Mo lè má jámọ́ kankan lójú anybody, mo mọ̀ wọn ara mi ni. Gani, látọdún yẹn títí dìsín, nǹkan ẹyọ kan tí mo ní kọ́lọ́run gbà, ó gbà. Aṣọ yìí yẹn ni mo ní kán bọ́. Ṣe bóun ló ṣe ṣe gàràgàrà ló mú ẹ ló gbé àjẹjáde lórí ọ̀rọ̀ ẹnu lásán? Òun ló mú ẹ gàràgàrà, agbára yẹn ló gùn ẹ, àbí o believe pàgbára yẹn ó ti tán fún ẹ, kò sí anybody tó lágbára? Ìgbà tọ́lọ́run wá gbẹ yìí ńkọ́? Àìní iyì lára ó ti bà agbára ẹ jẹ́ ní ilé ayé ẹ. Bóyá wàá lẹ́ẹ̀n ọmọ òkókó, ó ní agbára tiẹ̀. Má fojú dìyàn láyé. I keep repeating it. Ganiyu Ige Adams, tó bá ń gbọ́ ní ilẹ̀ Yorùbá, ó ti tán sẹ́ẹ̀, kì í ṣe látọ̀dọ̀ ẹ mọ́, ó ti bọ́ sórí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó Èkókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share ètò yìí, bá mi like ẹ̀. Ìwọ tó ti subscribe, kí ló ń dúró ṣe? Mo ní kó hate on anybody. Hatred ẹ ò ní kí n má débi tí mo máa dé. Tí Ọlọ́run bá ti kọ́ àsìkò tó ní máa débẹ̀ ni máa débẹ̀. Wípé ò bá mi subscribe, àbó ò share, àbó ò like, kò ní kí n má jẹ́ nǹkan tọ́lọ́run bá ti kọ pé mo máa jẹ. Ìrìnàjò tèmi ni mò ń rìn. Àlùbáríkà Ọlọ́run ni mo tọrọ. Gbogbo yín tẹ wá fún mi ní support pátápátá, àlùbáríkà Ọlọ́run á wọnú ayé yín, àlùbáríkà Ọlọ́run á wọnú iṣẹ́ yín. Ẹ ní dálé ayé ṣe, ẹ ní ṣiṣẹ́ lásán o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kò wé kò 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 akéde Òdua wọn ò ní mò ń jẹ́. Ire o, káàbí tí.